Àmúdá o, ẹ jọ̀ọ́ ẹ bá mi kí Àmúdá o. Yusufu o, ẹ jọ̀ọ́ ẹ bá mi kí Àmúdá. Ọlọ́run ọba ò ní jẹ́ kó tẹ́ láéláé. Bàbá Èkó, Èdùmàrè ò ní jẹ́ kó wọlé lóye. Èdùmàrè ọba mi aláwùrà bí ò ní jẹ́ kó kú ní rèwerèwe. Ó tí mọ̀ ọ́ sí lójú aráyé, Èdùmàrè ò ní daṣẹ́ rẹ nù. Ọmọ bí ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹlẹsẹ̀ abẹ́ ẹ̀nàwó. Èèyàn tó bá ní kó má bọ̀ nìkan ló ní dé balẹ̀. Happy birthday to you o, Èkó. Ọmọ sánsan bí owó, ọmọ olóore tí ó gbọ́dọ̀ sanwó olóore. Olódùmarè ò ní jẹ́ kó tẹ́ láéláé. Ó ti sọdún èyí o, kórìjò ṣèmí sí nínú ńláńlá. Mọ̀ pé èjìjì ló gbé o, gbẹ nìkan mọ́ adíáfúnlámójú tí ń sọmọ amòye èyí tó rìn ní kórè méjì lóòjọ́ o. Olódùmarè ò ní jẹ́ kiri tí ó ṣe ẹ rẹ̀kùrẹ̀kù oko wọn kì í fàfàfà kọ́kọ́ jẹ́ bọ́ọ̀nà láyé ń bí. Elédùmarè ò ní jẹ́ kiri tí ó fún wọn dá. Mọ̀ pé o, Èkó àrómi sálẹ̀ gbẹlẹgbẹ́. Yusufu o, jókòó mọ̀ pé èmi nànà kò bọ̀ ìwọ̀n òkúkú yọ wí. Ìwọ náà rè o, ó tó gbàlú fún ó tó yà ní fọ́tò ọ̀rọ̀. Olódùmarè ò ní jẹ́ kó o tẹ́. Ohun tí ìwọ jẹ́ òní yíyẹ ẹ̀pẹ́. Ọmọ ọmọ ọ̀sẹ̀ apá rẹ̀ ó sì mọ kàlágbára Ọlọ́run ọba. Èkó, ẹjọ́ ẹ bá mi kí Èkó olóore mi ní Èkó. Yusuf mi, Ọlọ́run ọba ò ní jẹ́ kó ra máyé lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o, Bàbá Èkó, long life and prosperity.